Àwọn àfáà kan wọ́n ń kàbùkù lọ́wọ́ báyìí.
La ilaha illallah. Àfáà.
Ee, àwọn àfáà tó ń gbẹnu gẹ́mugẹ̀mú lọ lé olórin, wọ́n ń yẹ̀yẹ́ lọ́wọ́ báyìí. Àwọn àwọn làáfáà alábùkù gan, aláìnítẹ́lọ́rùn. Ẹ̀kú rẹ́gẹ̀rẹ́gẹ́ bá wà fà torí àtẹnujẹ sẹ́bí ní pa lọ́dọ̀ wá sí àyèdè. Ẹ sọ̀rọ̀ ayé lórí ibú. Kìí sẹ̀bí rẹ̀, kìí sẹ̀bí Wàsíù alágbe kéwọn àbí kí náà gbé rádaràda rẹ̀ ká dáa fún asọ́sọ́ kó tẹ̀ yẹ̀yẹ́ àwọn àfà. Àmọ́ tá a bá bẹ́ẹ̀ náà ká bẹ́ẹ̀ náà, èwo lẹ́yìn àfà tí mo pè sóde èkú náà tẹ̀ lọ? Èwo là ìpè yín tẹ̀ ń dójú tì wá? Olórin wọn ń yẹ̀yẹ́ yín, ń sọ̀rọ̀ sí yín, kí ló sì di ẹ̀dúgbè kékù ṣe pé bí ń pa yín? Ojú kòkòrò àtàìní tẹ̀lọ́rùn. Mo fẹ́ kán mọ̀ mí, kán mọ̀ mí, ṣé ẹ̀ tẹ́ báyìí? Àfẹ̀mí àfẹ̀mí hubbu zuhur yamna'u zuhura. Mo fẹ́ hàn, mo fẹ́ hàn, àbùkù tí máa ń kàn yẹ̀rẹ̀ náà. Èwo ló pẹ̀lú yín tí gbogbo yín gẹmúgẹmú lọ́bẹ̀? Ẹwà àbùkù, ẹwà jẹ́ ilé yà ní wà mẹ́yẹ ibi tó kú sí. Àwọn àfọwọ́ lọ́bẹ̀ tó lọ́wọ́ bá ṣàdúrà, ilé mi náà gẹmú wá. Orí mi sì ń gbóná. Ẹ̀yin jàmá, ẹ má kàrà yín lábùkù, ẹ ní tẹ́ lọ́rùn. Èmi ní súlẹ̀ ìmọ̀nà kódà kójọ́ ọmọ ìjọba kó súnmọ́ bí ká sọ́run. Ọba ṣe nǹkan, ọba ṣe nǹkan tó ọba ti lè pè mí honorably, èmi súlẹ̀ ìmọ̀nà òní débẹ̀. Ìdí tí ń jẹ́ Ọlọ́run ti parí ẹ̀. Èmi súlẹ̀ ìmọ̀nà, kódà kó jẹ́ ọmọ ìyá mi, tó ọba ti pè mí pẹ̀lú àpọ́nlé, bàbá yìí là ń retí àhá kí wọ́n jẹ fìlà lórí máa bọ̀ wá nítorí kíní kíní dákíní, ṣé torí kó lè fẹ́ràn mi? Rárá, ìfẹ́ Ọlọ́run bá ní mo retí. Àwọn tẹ́ ẹ̀ fẹ́ràn kọ́ kí lórí rẹ̀ tẹ́ sí lára wọn. Àwọn kan gbé lẹ́tà kan wá bá mi ń jẹ̀ta bíbí àbíjẹ̀rin. Àwọn aláàfáà náà ni ó fẹ́ ṣe tíra. Mo nígbà tó fẹ́ ṣe tíra tí ó pẹ́ ti sọ̀rọ̀ máa bẹ́ẹ̀ náà kọ́ mọ́wọ́dé. Ọba wa gbé lẹ́tà fún pé kí n dákun wọn ìfẹ́ dákun bọ̀bọ́ náà inú àwọn olówó olúgbè yìí tí máa ń talẹ̀ tí ń talé nínú Àbújá yìí bí mo ti dákọ ni àwọn yóò ti mọ ọmọ tí mo ó gbé tó wà láyìí. Àwọn wá fún mi lẹ́tà pé kí n bá wọn fún pé wọ́n ní mo mọ̀ rí pé òun ló bá kọ́ mọ́ṣáláṣí. Mo ní ẹ́ ipe wọ́n ló mọ̀ yìí dáadáa. Ọba mọ̀ mi èyí dáa, èmi ń lọ ẹnu ọ̀nà wọn ìwọ́n mọ̀ náà yìí dáa, ó dúdú ni ó ga ní ìrírí láyé rí. Ó ní èmi wá yẹn lọ ilẹ̀ mọ́ tójú wọlé olówó. Àbùkù dáàmà kàn náà rè olórin alágbètọ́fẹ́ agbé ní ṣe kí ló wá bíbi táti kẹ́kọ̀ọ́ lẹ́jẹ́ mú wà síbẹ̀. Gbogbo ẹni tí ó bá ti dúró dùn àpọ́nlé, àbùkù ọmọ kà á. Kọ́lá rọ́jò ló lè sọ ibi yìí ẹ̀mú já mú wà sí lọlé wá sí òní yóò pín sọ́nà mẹ́ta. Ìyí tí mo fi bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ni pé orí àwọn àfa, orí àtórí tèmi náà, orí mi náà wà lára wọn. Àbẹ́mi èsè bí àwọn olórí ibú tán lọ́dọ̀ mú. Abẹ́já mú wà síbẹ̀, wá sí ó bá wà fà jẹ́ ń dá wà sí òní sọ́nà mẹ́ta. Ìdá kan tàwọn àfa, ìdá kan tọkùnrin, ìdá kan tóbìnrin. Ká sì sọ gbogbo ẹ̀ láàrin ìṣẹ́jú 10 ká máa lọlé. Kọ́lá rọ́jò ló lè sọ ibi yìí. Arákùnrin kan ní sọ fún ọ̀rẹ́ rẹ̀ ńjọ́ kan, àwọn àjọ dé bí irúlé àwọn Wàsíù Àyìndé òun náà ni àwọn ilé ńláńlá tó gẹmú lọ. Aláìní tẹ́lọ́rùn, yàrá kan tẹ́ ń gbé máa ń ṣe ní ìgbà tẹ́ ní tẹ́lọ́rùn ló jẹ́ dọmọ yẹ̀yẹ́. Mazda tẹ́ ń gún ẹ̀yìn àfà ó ju ọmọ ìlòmí lọ. Àìní tẹ́lọ́rùn yìí ló sọ yín lórí ikú. Ẹ̀ ń wá connection tó bá mi ò connect yín.
ومن عز بالأقوام
Lọ́la bí kò lè ó yá yìí bẹ́ẹ̀ yìí. Rahman sọ́lá aziza. Ẹ̀rọ náà kan wá ń sọ fún mi níjẹta, ó ní bàbá, ah, ó ní tí mo jẹ́rìí àfà súlẹ̀ fún. Ó ní ẹ pé gan, ó ti wá ná. Èmi ò lówó, àmọ́ mo fúnra mo pọ́nra mi lé. Kódà àwọn tó súnmọ́ mi mà. Tó bá ti jóde tí ò ní túmọ̀, kódà kó máa bá mi rìn. Bó bá fi lọ̀ mí níwá. Ọ̀gbọ́n tó bá fi lọ̀ mí, o tíráì rẹ̀ wo ni kò ní rọrùn. Kìí sì ṣe mi ìní bá ṣe mọ́, Ọlọ́wọ́ bá ní bá mi ṣe kó tó di kó bá mi ṣe. Ẹni tọ́lọ́wọ́ kò bá bá ṣe, ẹ̀dá kò lè bá ṣe.
ومن عز بالأقوام
Mọ́nà azàbílẹ̀ àkùwà, gbogbo ẹ tó bá ń wá iyì rẹ̀ pé ayé kan ní ó fún mi ní jẹ́ súnmọ́ lórí ẹ̀yìn àbáwá di pé ẹ bá wọn pàṣọ ya fọ́tò, ẹ wá ń gbé sínú ilé láì sànẹ́bí ọlọ́. Gbogbo yẹn bá ti lòdì òde pátí tẹ́tí kọ́ ọtí sí ẹ̀yìn àbá lẹ́ ń kẹ́kẹ́ sápádà lẹ́ ń ṣàdúrà bẹ̀rẹ̀ sí àbùkù òde. Ẹ̀ ń wáyé ibi tọ́lọ̀ òfìsí. Ẹ wo gbogbo orí social media ti wá kú pé àwọn àfáà kan gan mú lọ lé Wàsíù Àyìndé. Àwọn tí wọ́n sọ fún Wàsíù Àyìndé pé kó apologize, ó ní kí ló ń fẹ́ máa apologize? Ó ní ẹ tó bá wù kálukú kó máa gbé ẹ̀wù ẹ̀ ní rárá. Bí Suleiman, Sheikh Suleiman Mufti Ìlọrin, ó ti gbìyànjú tó. Mufti ò lẹ́bi, àwọn èèyàn kan bú Suleiman Faruku ni kò lẹ́bi róò tiẹ̀ tó ẹ̀kọ́ ẹ̀kọ́ kan lábùkù sólè jẹ́ àfáàmù ìdìbò wọn bí dá òótọ́ ni. No, àwọn náà ní nǹkan tó yẹ kán sí ń bẹ̀ wọn. Ìgbà tí ò gbọ́ ní kí owó sì dìde kẹ́ máa lọ ní. Kájídé mọ̀nà yóò mọ tó ṣe láì dára. Ó ṣọ́nù yín, ó wá ní àbá fìdáwò lẹ́wà ṣe bí ẹ̀fẹ̀ lẹ́yìn lẹ́wà ṣe fìdáwò. Ah, ẹ sì tún lè ṣe wá sí alákùnkùn ẹ̀dá ẹ lówó àbùkù nǹkan.
Àṣẹ èso owó nìyí. Kẹjọ kọlu yàrá yín kẹ́ máa ń mọ̀ yín kẹsì máa gbà yìí. Ọlọ́run bá ń kàjú kan èyí tá a fi ń gbòòrò yìí lọ yà fáà ìjẹgẹ mọ́ lọ. Mọ́nà àṣàbí àkùwá mi. Kílẹ̀ yóò ká gbogbo àwọn àfáà tí ń bọ̀ wá náà oníjẹkújẹ. Rahmani zọ́lá aziza. Ó bá wà fún ìjẹkújẹ tó tún kù ìkó ọmọ tẹ́lẹ̀ ẹgbẹ́ tóbìnrin bá ti lóyún ẹ̀ ń bá ka oyún. Ẹ̀ ń gbìyànjú tí wọn ò bẹ̀yìn ẹ̀ ń gbé lọ káwọn mọ́lé nítorí kẹ́lẹ́ bá wájú ògo. Tí wọ́n bá wá pè yín wà dọ́rùn àbùkù tó kàn wọlé ìbò wá kàn yín. Ẹ kẹ́kọ̀ọ́ mẹ́. Gbogbo tí bá ń wáyé rẹ̀ pẹ̀lú àwọn èèyàn zọ́là bìzílì ìjọ táwọn èèyàn bá yẹ̀yẹ́ àbùkù jọ kan gbogbo àwọn tó dúró lẹ́gbẹ̀rẹ̀ náà. Àbùkù kan wà sáìdé gbogbo ẹ̀yìn àfọ alátẹnudẹ àbùkù jọ kàn yín pọ̀. Wọ́n bá dá asábì rahmani zọ́là aziza ẹ tó bá wá yìí rẹ̀ pé ọlọ́wọ́ bá ní ó fún mi níyì kódà kó wà nù rẹ̀ pé iyì ọlọ́ọ̀ ní wa òun ní ó mọ níyì títí ayé. Àwọn ní ọlọ́kùnrin yìí ó wá délé ńláńlá ó wá mọ́rẹ̀ rẹ̀ lọ́wọ́. Àfà méjì àwọn adélé olówó ńláńlá ọmọ ìjọba ẹ̀rí tí ń kẹ́kọ̀ọ́ sọ́bẹ̀ tí ẹ jẹun tó ń jẹ lọ ẹ wọ̀ ọ̀jà sọ̀rọ̀. Ṣé torí kẹfà lẹ́yìn yìí náà pé èmi ní bá kíní kan sí, èmi ní bá kíní kan sí, ẹ sọ kílẹ̀ wọ́n bẹ̀, kílẹ̀ wọ́n bẹ̀, kí ló jámà? Ẹ máa fún mi lẹ́tà, mo ní mi ò dá ma, mi ò mọ́ rí, ẹ máa fi lẹ́tà yìí lọ. Ṣé rí àfa ó sì kún lẹ ẹ ó ní mo tún fún yín respect lé mo rò pé ẹ mọ̀ wọ́n rí ni mo ní kí wọ́n fẹ́ fi ṣe. Ó ní mo ṣe jọ ọmọ Yorùbá tó wọ́n ní máa ń fáwọn èèyàn lọ́wọ́, mo ní àwọn tẹ́ lọ ń bébí lọ́dọ̀ ẹ̀.
Àwọn tó lẹ́nu lọ́dọ̀.
Ẹni kọ́lá kọ́mọ yín kan ṣe wàlímà 500,000 lówó ní kò ní dáa fún yàrá yà 500,000.
Nílùú ní 500,000.
Kò ní dáa fún yàrá yà 500,000, kò ní dáa fún, kò ní yẹ 500,000 bí ìbá ní iyì tọ́nà fún mi tó.
Ojú bá wọn lọ.
Ẹ wà bùkún dáǹkà ṣé kò tán? Ẹ wá dákun wọn bí lérè gbogbo àwọn tán fún 500,000 tán fún níyẹ wá sọ àfa sọ àlùbáríkà tí ń bẹ lára wọn. Èèyàn kẹ́kọ̀ọ́ fẹ́ mi kankan, ọba mi sì ń fún mi, àwọn jẹ̀mọ́ mi fún mi, ó sì lálùbáríkà. Mi sì lọ́kàn lẹ̀kún gbogbo jẹ̀mọ́ kankan, wọ́n pọ́n mi lé, mò ń pọ́n wọn lé. Wọ́n fẹ́ mi, mo fẹ́ wọn ni. Ẹ tí ò bá fẹ́ mi, mi nífẹ̀ẹ́ tó ọkùn sí Ọlọ́run àlùbáríkà tí wọ́n náà pọ̀ sí, èmi náà wọ́n pọ̀ sí nígbà tó fi tọ́ náà lájọ́ sí. Àwọn àbá méjì ni wọ́n bẹ, ìkan mọ Ọlọ́run, ìkan mọ oore, ìkan ò mọ oore. Àwọn adélé olówó ẹ̀rí wọ́n wà yàtà amal fil qusur, àwọn ṣe rí ilé ńláńlá bíi three story tí yẹn kọ́ lọ́rùn. Ẹ̀mọ́ wa gbọ́, ìkan wá bú sẹ́kún nu wọn nínú àfa bú sẹ́kún, ó ti ro rẹ̀ pín oníkùránì, ó tó rí pé yẹn kan lọ́lá ju ọ̀nà òun wá sàlátò tó rí báyìí yẹn kan dá ju ọ̀nà ta ló tọ̀ wọ́n tí wọ́n lọ́nà ọlọ́wọ́n mọ̀já mọ́ tọ́lọ̀ ṣe fún wa. Àwọn arí ilé ńláńlá, ẹ̀mọ́ wa gbọ́ kẹ́límà tó wá jáde lẹ́nu ẹ̀, aláìmoore àfa, ó ní àyìnà nahnu hina qusimat hadhihi al-amwal. Ẹ̀mọ́ gbọ́ kẹ́límà ìwọ́n sọ lẹ́nu rẹ̀ pé ah, ọ̀rẹ́ mi, bí kí n máa ṣe example, kí olókọ́ máa sọ fún alájí wá sí pé alájí, alájí, ah, ẹwà lóru lé ibo làwọn wà níjọ́ tọ́lọ̀ pín àrísìkì náà. Ó ti ro rẹ̀ pín, ọ̀rọ̀ rẹ̀ pín ìjọ tó ń pín àrísìkì tó ń pín olé fún àwọn èèyàn. Yorùbá onísọkúsọ wọ́n ní ah ah, balágbájá ká ní bá mọ́mi tó ti yan orí ni jẹ́mi náà bá yan tèmi bẹ́ẹ̀, orí rẹ̀ dáa, ọ̀dọ̀ Wàsíù ló ti yan orí, orí rẹ̀ burú.
Wọ́n sọ lọ́dọ̀ wá sí.
Mo bá mọ́mi tó ti yan orí èmi náà mọ́tàjì rẹ̀ yín ní pín ó rà lò burúkú. Gbogbo ẹjọ́ bá ti yẹ pé oore tọ́lọ̀ ṣe fún yẹn kan ló ti ro rẹ̀ pín láyé, yóò máa kàbùkù tí ẹ̀kú ní mọ̀ wá. Ẹ tó bá ní Ọlọ́run nìkan ní mọ̀ bẹ́ẹ̀ títí ayérayé. Ẹ mọ̀ wá gbọ́ ẹ ọ̀rẹ́ wa ní wọn kú sẹ́kù kò rí tọ́lọ̀ ṣe fún mọ́. Ilé ní ojú wò, ó ti wá rò rẹ̀ pé sẹ́mi lè kọ́ ní mọ́ láyé. Ìwọ́n sọ fún ọ̀rẹ́ rẹ̀, ẹ dákun ìjọba, ẹ láyọ̀ kan, ẹ yóò obìnrin jẹ́ àmọ́ ṣe competition. Kí lè wá bí aṣọ 100,000 ìjọ kan tó bá ti wọ̀ náà ló ní yìí.
Tó bá fi lè fọ́.
Èmi ò mọ tẹ́ wá yàrá kan tọ́lọ̀ ṣe fọkọ̀ rẹ̀, ó ti tó.